Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. A dúpẹ́ lórí ìdẹ̀ra èyí tí Ọlọ́run ọba ṣe fún wa, ìdẹ̀ra Islam àti ìdẹ̀ra ṣíṣe ọdún Iléyá. A sì tún dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó tún fún wa nígbàláyè láti lè tún máa tẹ̀síwájú níbi ọ̀rọ̀ Ọlọ́run àti ìdánilẹ́kọ̀ọ́ ti ẹ̀sìn rẹ̀. Àbí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run má ṣe jẹ́ kí èyí tí a tún fẹ́ gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kó ṣe àwa tí a wí àtàwa tá a gbọ́ náà, Ọlọ́run jẹ́ ṣe wá láǹfààní. Inshallah ta'ala, a ó máa tẹ̀síwájú níbi tí a gbé dúró nídánilẹ́kọ̀ọ́ wa èyí tó ṣáájú. Ibi tí a ó ti bẹ̀rẹ̀ náà ní sọ́fà ẹlẹ́ẹ̀kẹwàá. Naam. Wọ́n ní idha kanat as-salatu thunaiya, idha kanat as-salatu thunaiya, wọ́n tó bá yẹ pé ìrun tí a ń kí ó bá jẹ́ ìrun olópò méjì, thunaiya, mislu an taqulu thulathiya, tó bá jẹ́ méjì yóò jẹ́ thunaiya, thulathiya, rubaiya, khumasiya. Tó bá jẹ́ méjì yóò jẹ́ kí ni o, thunaiya. Tí ó bá jẹ́ ìrun olópò méjì, ay rak'atayn ka salati al-fajr wal jumu'a wal Eid. Tó bá pé ìrun tá ń kí tó bá jẹ́ ìrun olópò méjì gẹ́gẹ́ bí ìrun àsùnbà, wal jumu'a àti ìrun jùmọ̀, àwọn ìrun olópò méjì nìyẹn, wal Eid àti ìrun ọdún, yálà ọdún iléyá ni àbí ọdún ìtúnu àwẹ̀. Jalasa ba'da raf'ihi mina sajdati thaniya, onítọ̀hún tó bá ti gbórí dìde láti bí ìforíkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, nígbà tó kú ṣe pé rákà méjì péré náà ni yóò jókòó. Nasiban rijlahu al-yumna, yóò na ẹsẹ̀ rẹ̀ ọ̀tún, muftarishan rijlahu al-yusra, ẹsẹ̀ rẹ̀ òsì yóò ṣe kí ni o, yóò tẹ́ bọ abẹ́ ìdí rẹ̀. Wadi'an yadahu al-yumna ala fakhidhihi al-yumna, yóò gbé ọwọ́ rẹ̀ ọ̀tún lé orí itan rẹ̀ ọ̀tún, qabidan asabi'ahu kullaha ila sababa. Gbogbo àwọn ọmọ níka nígbà bá fẹ́ sàtáyá, á ka gbogbo àwọn ọmọ níka á dì báyìí, èyí tá a fẹ́ ìfábẹ̀láyì nìkan lánàá, èyí sàtáyá báyìí, èyí ó di gbogbo ọmọ níka, èyí tí ìfábẹ̀láyì nìkan òun náà ni àánà. Fayushiru biha ila tawhid inda dhikrillahi subhanahu, èyí ó wàá fi ṣe ìtọ́ka ọ̀kan ṣoṣo lọ́lọ́run, èyí ọ̀nà dúró báyìí nígbà tí èèyàn bá ń ṣe ìrántí Ọlọ́run níbi àtáyá, wà inda du'a, àtìgbà tí èèyàn bá ń ṣàdúà. Wà in qabada al-khunsur wal-binsir min yadi al-yumna wa halq ibhamihima ma'a al-usta wa ashara bisababati fa hasan. Wọ́n ní in qabada al-khinsir, tí ẹni téèyàn bá sì ní ọwọ́ òka ọmọdín téèyàn bá ka, walbinsir àti ọwọ́ òkáyẹmí èyí tó tẹ̀lé ní ọwọ́ ọ̀tún, wa halaqal ibham, téèyàn wá mú àtàǹpàkò rẹ̀ báyìí tó wá papọ̀ mọ́ al-usta.
Èyí tí í ṣe èyí tó ga jù nínú àwọn ọ̀ka. Wa ashara bisababa, tó wá nàka ọmọ níka tìfábẹ̀lá síwájú, wọn ní fa hasan. Èyí náà kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ rí àlàyé tí wọ́n ṣe, ọ̀nà méjì náà fi sọ. Ìmọ̀ kó di gbogbo ẹ̀ báyìí, kó ọ̀nà ẹyọ kan báyìí, àbí kó di méjì yìí kó o ṣe lé báyìí, kó fọ́ọ̀mù bí halqa, kó ṣe báyìí, kéèyàn ó ṣe báyìí. Ọ̀nà méjèèjì ń lọ wọlé. Ìmọ̀ pàdé nàkan báyìí, ìmọ̀ pa méjì yìí dé ṣe lé báyìí, wá ṣe báyìí. Wọ́n ní fa hasan, téèyàn bá ṣe bẹ́ẹ̀ náà kò sí láìfi bẹ́ẹ̀. Li thubuti sifatayn ani nabi sallallahu alayhi wa alihi wa sallam, nítorí pé méjèèjì náà ló fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Wal afdal, èyí tó wá dára jùlọ, an yaf'ala hada taratan wa hada taratan, kéèyàn ó ṣe báyìí nígbà míì, tó bá tó dìgbà míì kéèyàn ó tún ṣe báyìí, kéèyàn ó máa ṣe wọnú ara wọn. Méjèèjì yìí ó wà níbàámu súnà Ànábì sallallahu alaihi wasallam. Wa yada'u yadahu al-yusra ala fakhidhihi al-yusra wa rukbatihi. Ọmọ ni yóò gbé ọwọ́ rẹ̀ àlàáfíà lé orí itan àlàáfíà àti orúnkún rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé a ti sọ bí ọwọ́ ọ̀tún bá ṣe ṣe tá bá fẹ́ ṣàtáyà, òun náà ni wípé a di gbogbo ẹ̀, a nà ìka fábẹ́là, àbí ká di ọmọ ndìrín àtọwọ́ tó tẹ̀lé, ká wá pa àtàǹpàkò àti ìka tó ga jù ká papọ̀, ká ṣe bígbà tí èèyàn fi kọ sákù báyìí, èèyàn wà nà èèyàn. Ṣùgbọ́n ọwọ́ òsì bó láṣẹ sòun, wọn lágbèlé itan wa tó jẹ́ ti òsì, ala fakhidhi al-yusra wa rukbati, àgbélé orí itan wa tó jẹ́ kí ni ó tọ́jú sí, àgbélé mọ́ ojúgun, agbóhùn lébẹ̀. Eléyìí a ṣe bá eléyìí ni ìbámu sí súnà nabi sallallahu alayhi wa alihi wa sallam. Bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi máa ń ṣe àtàyà mẹ́yàn bá wọ mọ́sálásí, ẹ̀rẹ́ ìlú ẹ̀rọ bí ó sì máa sọ gbà téèyàn ń fẹ́ náà, bí ó sì máa sọ wọ́n nìyẹn. Àbíkẹ́lòmí yóò dáwọ́ ilé ìdílé báyìí láà, gbogbo àwọn ìṣesí yìí ó takò bá nàbí sallallahu alayhi wa sallam ti kírun. Ibi tọ́wọ́ ọwọ́ máa wà lórí ìrun kọ̀ọ̀kan, ànábì sọ gbogbo ẹ̀ fún wa sallallahu alayhi wa sallam. So tá a bá ti wà ní ìjókòó tá a fẹ́ sàtáyá, ọwọ́ òsì yóò dúró lérí ìtàn báyìí, ọwọ́ ọ̀tún á gbé lórí ìtàn ọ̀tún, á di ọwọ́ báyìí, á nà báyìí, àbí ká ṣe báyìí, ká ṣe báyìí, ká nà báyìí. So bí a ṣe ṣe ní eléyìí. Thumma yaqra'u tashahhud fi hadha al-julus. Eléyìí tó tún bẹ nínú súnnà, òun náà ni pé tá a bá ti na ọwọ́ yìí, ọ̀rọ̀ àwọn àfáà ó pọ̀ lérí ẹ̀. Ó ń bẹ nínú àwọn àfáà tí wọ́n ní à ń na ọwọ́ ń báyìí láì ní mí, isharatan litawhid ila tawhid, àfi ń tọ́ka sí pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Ó sì ń bẹ nínú àwọn ìgbà wá míì tí wọ́n ní a máa mí báyìí mutrudatan li shaytan, ẹgbà wá mi náà wá bẹ́ẹ̀ láti lè fi lé èṣù jìnnà. Mímí òun ọwá pín, mímí kan ní báyìí, mímí kan ní báyìí, ṣùgbọ́n kò sí eléyìí, kò sí yẹn ń bẹ̀, kìí ṣe ríro nígbà tí èèyàn ń ro bẹ̀. Ìmọ̀ kéèyàn ó ṣe báyìí àbí kéèyàn ó ṣe báyìí. So mutridatan li Shaitan, èèyàn fi ń lé èṣù jìnnà ni. So ti wá báyìí, so ìgbàláyé ń bẹ. Tí a bá sì ti na ọwọ́ níbo ni a máa wò? Èèyàn ó máa wo ọwọ́ téèyàn náà tí a bá ń ṣàtàyà, ọwọ́ òun lèèyàn ó máa wò, kọ́kàn èèyàn ó bá lè wà níbi àtàyà téèyàn ń ṣe.
Tó ẹlòmíì tẹ́lẹ̀ bá ń sàtáyà báyìí, bí ó ṣe máa wò káàkiri àtàyà láà, orí ọwọ́ yẹn ni wọ́n ní ká máa wò tá a bá ń sàtáyà wọn. Ó ní a máa wò nínú súnà Nabi sallallahu alaihi wasallam. Ó ní eléyìí. Thumma yaqra'u at-tashahuda fi hadha al-julus. Lẹ́yìn wá gbà náà tí yẹn bá ti wà níjókòó yìí, èyàn ó wà ké àtáyà. Àtáyà ló lọ báyìí pé wa huwa at-tahiyyatu lillah was-salawatu wat-tayyibat, Assalamu alayk ayyuha an-nabiyyu wa rahmatullahi wa barakatuh, Assalamu alayna wa ala ibadihi as-salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Àtáyà tánàbí kọ́ wa ní. Ṣùgbọ́n tẹ́ bá bí ọ̀pọ̀lọpọ̀ wa léèrè pé báwo la ti ń sàtáyà, oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń sàtáyà. Àtáyàtu lillah, àsákíyàtu lillah, àtọ́yìbátù sálàwátù lillah, akìníkankan lillah, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, salamu alayna wa ala ibadillahi salihina, raditu billahi rabba wa bil Islam. Ìbò ní gbogbo yẹn ti wọ́ bẹ̀? Gbogbo àwọn yóò síbẹ̀. Ọ̀rọ̀ àsálàwátù wàzákìyàtù lillah, àtàhíyàtù, ọdún àwọn riwayat míì náà tún bẹ tó yàtọ̀ sílẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn riwayat tá aláwà ń lòun kò dọ́gba, a kàn kí wọ́n bọnú àwọn àzàkìyàtù lillah náà wà nínú riwaya mi, ṣùgbọ́n a kàn kí wọ́n bọnú ara wọn ni. Tó bá yẹ pé riwaya ti àzàkìyàtù lillah, ká lo riwaya wọn bó ṣe wá, ṣùgbọ́n èyí tá a máa fẹ́ ń lò kí a lọ kíyèsí àtàhíyàtù lillahi wassalawatu wattayyibat. Ó parí. Àtàhíyàtù lillahi wassalawatu wattayyibat, bó ṣe mọ̀ ní ẹ. Àtàhíyàtù lillahi wassalawatu wattayyibat, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuh, wa Assalamu alayna wa ala ibadillahi, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Thumma yaqul, lẹ́yìn ìgbà tí èèyàn bá sọ eléyìí tán, èèyàn ó tún wá sọ pé Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Eléyìí náà ẹ jẹ́ ká kíyèsí dáadáa. Kìí ṣe Allahumma salli ala sayyidina Muhammad, kò sí sayyidina ń bẹ. Àwọn àdìkárì yìí agbúdọ̀ tawqifiyya ni, bí wọ́n bá ṣe ní ká ṣe, òun náà ní ká ṣe. Ká sọ wípé Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim, kò sí fil alamina ń bẹ, innaka hamidun majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Èyí tó jẹ́ ti kíni o, tó jẹ́ ti àtáyà lélẹ́yìí. Lẹ́yìn eléyìí, wa yasta'idu billahi min arba'in. Tánàbí bá ṣe àtáyà, kò tí ní sálámà títí tí ó tún fi wáṣọ́ lọ́dọ̀ Ọlọ́run níbi nǹkan mẹ́rin kan. Kí ni nǹkan mẹ́rin náà? Ànábì ó ní Allahumma, ìrẹ́ Ọlọ́run, inni a'udhu bika min adabi Jahannam, ìrẹ́ Ọlọ́run ṣọ́ mi níbi ìyà náà jahannama. Ẹlẹ́ẹ̀kejì, wa min adabil qabr, Ọlọ́run ṣọ́ mi níbi ìyà nù sáré. Wa min fitnatil mahya wal mamat, ìdààmú nínú ìsẹ̀mí ayé, Ọlọ́run ìfòòró ayé, Ọlọ́run ṣọ́ mi ńbẹ̀. Wal mamat, ìfòòró nígbàtẹ́mi bá jáde lára mi, Ọlọ́run kò ṣọ́ mi ńbẹ̀. Ànábì máa ń tọrọ ìsọlọ́dọ̀ Ọlọ́run níbi eléyìí. Wa min fitnatil masihi dajjal. Ẹlẹ́ẹ̀kẹrin, ìrẹ́ Ọlọ́run ṣọ́ mi níbi fìtínà almasihu dajjal. Ẹ̀dá kan ló ń jẹ́ almasihu dajjal.
Eléyìí tí ó wáyé lọ́wọ́ kẹyìn ayé. Ó burú lẹ́dàá púpọ̀, kò sì sí èyíkéyìí nínú àwọn ànábì Ọlọ́run àyàfi kí wọ́n kì wá nílọ̀, wọ́n sì sọ fún wa nípa Masihu Dajjal. Ẹ̀dá kan ni, olójú kan ni, yóò wá láti wá báyé jẹ́. Ọlọ́run ó sì gbà láàyè débi wípé bọ́ bá ní kójú ọmọ rọ̀ bẹ́ẹ̀, òjò ó sì máa rọ̀. Tó bá ní kí nǹkan ọmọ wù, nǹkan ó sì máa wù, débi páwọn èèyàn kan wà sọ́dọ̀ Ọlọ́run. Ànábì Ìsá ọmọ Maryam alayhi salatu wassalam, nígbà tó bá dé, òní òrẹ́ yẹn, òní òpa yóò ṣẹlẹ̀ o. A gbọ́dọ̀ máa bẹ̀ lọ́hùn. Kódà béèyàn bá sí láyé mọ́ gan, tó bá wà nù sàárè, ọkàn ò tún balẹ̀ níbi fìtínà Masihu Dajjal. Ìdí ni tó fi jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam, tánàbí bá sàtáyà, kò tí ì ní sálámà, pàápàá jùlọ àtáyà èyí tá ti sálámà, Ànábì ó ti kíni yóò ṣe, yóò wáṣọ lọ́dọ̀ Ọlọ́run níbi nǹkan mẹ́rin yìí. Lẹ́yìn wá gbà náà, thumma yad'u bima sha'a min khayray dunya wal akhirah. Ànábì ó tún wá kẹnubọ àdúà, yóò tọrọ oore ayé àti oore alkiyama. Wa idha da'a liwalidayhi aw ghayrihima minal muslimin fala ba's. Kódà bí èèyàn bá ń sàtáyà lọ́wọ́, bí èèyàn tún tẹnubọ àdúà fáwọn òbí èèyàn méjèèjì, àbí èèyàn ṣàdúà fáwọn mùsùlùmí, kò sí nǹkan tó burú mẹ́ o. Sawa'an kanati salatu farida aw nafila. Eléyìí gbàláyé ń bẹ, a lè ṣe nígbà tá a bá ń kírun ọ̀ranyàn ní àbí irun náfìlà. Li umumi qawli nabi sallallahu alayhi wa sallam, nítorí ìjáléjáko nínú ìtumà ọ̀rọ̀ tí ànábì sallallahu alayhi wa sallam sọ nínú hadith afa ibn Mas'ud lamma allamahu tashahud, nígbà tí ànábì kọ́ ní bá a ṣe sàtáyà, àtáyà ilé ìtàkà àtáyà tí afa Abdullahi ibn Mas'ud. Bàtà ànábì kọ́ látàyà tán, ànábì ní thumma liyatakhayyar min ad-du'a a'jabahu ilayhi. Lẹ́yìn wá gbà náà, àdúrà tó bá wù ọ́, tún wá tọrọ rẹ̀. Fayad'u, kọ bẹ̀lọ́n. Wà fi lafzin akhar, nínú ẹgbà wá mẹ́rin, òjíṣẹ́ Ọlọ́run ní thumma liyatakhayyar min al-mas'alati ma sha'a. Lẹ́yìn wá gbà náà, kéèyàn ó tún wá sẹ̀sà èyíkéyìí tó bá wù ọ́ nú àdúrà tó fẹ́ kọ́lọ́run ó ṣe fún ọ, kéèyàn ó tún tọrọ rẹ̀. Wa hadha ya'ummu jami'a ma yanfa'u al-'abda fi dunya wal akhirah. Ọ̀rọ̀ tánàbí sọ yìí pé èyíkéyìí tó bá wù ọ́, á jẹ́ wípé gbogbo ń tá bá ti rí pé yóò ṣe wá láǹfààní nínú orí ayé àti tọ̀run, ká lo àǹfààní àsìkò tá ń sàtáyà wọn ká tó sálámà, wọn ni ká bẹ̀lọ́ níbẹ̀. Lẹ́yìn wá àgbà náà, thumma yusallim ala yaminihi wa shimali. Ànábì ó wá sálámà sí ẹ̀gbẹ́ ọ̀tún, yóò sì sálámà sí ẹ̀gbẹ́ òsì, qailan, lẹ́ni tí ó sọ wípé Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah. Àlàyé tí a ṣe yìí ó bùkátà ìfọ́síwẹ́wẹ́ kó bá lè yé wa. Kí ni ìfọ́síwẹ́wẹ́ eléyìí tá a fẹ́ mú jáde ńbẹ̀? Ó náà ni wípé àtáyá, pàápàá jùlọ èyí tí a ṣe tá a fi sálámà, yálà ìrun olópò méjìlá ń kí ni, sẹ́yìn pé tá a bá ti jókòó bí olópò méjì yẹn, àtáyá tá a ṣe wọn á sálámà. Àbójólópò mẹ́rin, ìjókòó tẹ́lẹ̀ kẹrin abẹ́ẹ̀kọ́. So àtáyá èyí tá a fẹ́ sálámà lẹ́yìn ẹ̀, ó kó nǹkan mẹ́rin sínú. Àwọn nǹkan mẹ́rin yìí ó gbúdọ̀ wáyé nínú àtáyà wọn. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ ní tó gbúdọ̀ kọ́ wáyé, àtàhíyàtu lillahi wassalawatu wattayyibat, Assalamu alayka ayu annabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi as-salihin, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Àkọ́kọ́ nìyẹn. Ṣe eré yìí téèyàn bá ti sọ̀yún níbi táàtí ní sálámà, só ti yé, èèyàn lè sálámà ń bẹ̀ ọ́, àmì èèyàn lè dìde ń bẹ̀ ọ́ níbi àtàyè táàtí ní sálámà. Ṣùgbọ́n àwọn àfáà ní ó dáa ká tún ṣe nǹkan ẹlẹ́ẹ̀kejì sí. Nígbà bá ṣe yùn tán, nǹkan ẹlẹ́ẹ̀kejì náà ni àsàlátù. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim, Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidu Majid.
Ó ń bẹnu àwọn àfáà tí wọ́n ní àsọ̀látù yẹn níbi àtàyà ọ̀ràn yẹn ni. Kọ̀ǹtẹ́ èèyàn ò bá ṣe àtàyà èèyàn kò dúró. Ọ̀ràn èèyàn ní ká sàtàyà. So ìdí yẹn tá a fi nínú àwọn àfáà tí wọ́n ní tí a bá ń kírun, tá a bá ti fẹ́ sàtàyà, yálà ó jẹ́ àtàyà ìta àti sálámà ní àbẹ́ ìta àti ní sálámà, ká rọ́jú nínú nǹkan mẹ́rin, ká ṣe méjì níbi èyí tá àti ní sálámà. Ká ṣe tashahud pẹ̀lú shahadatan, ká sì tún ṣe àsàlátù fánàbí sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ibi tá a ti fẹ́ sálámà ní nǹkan mẹ́rin ó gbọ́dọ̀ pé. Lẹ́yìn àtàṣáhùd, àsàlátù, ẹlẹ́ẹ̀kẹta al-isti'adatu min arba'in, ká wásọ̀ lọ́dọ̀ Ọlọ́run níbi nǹkan mẹ́rin kan. Èyàn lẹ́lẹ́ẹ̀kẹta, Allahumma inni a'udhu bika min adabi Jahannam. Ọlọ́run ṣọ́ mi níbi ìyà náà jahannama. Ó tó kéèyàn ọbẹ̀ lọ́n lérí ọ̀. Wa man suhsa anin nar wa udkhila aljannata faqad faz. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá là tí ò wọná tó wọ àlìjẹ́nà, onítọ̀hún ti sọ lílọ. Kò sì sí nǹkan tó ń bẹ láàárín wa àti ká jìyà àti ká gbádùn, ikú nìkan náà. Tó bá ti di wẹ́lú báyìí, ó parí náà. Ibi tí sẹ́yìn ẹ dé ìbẹ̀ náà ni wọ́n ti ṣèṣirò sẹ́yìn. Ẹnìkan ò sì ní jíjọ́ kan kó ní ẹ̀yìn ẹ̀ bá mi dúpẹ́, òní náà ni òwò kú kò sí ọ̀sẹ̀ tí ó sọ bẹ́ẹ̀. Yóò kàn dé lójijì náà kọ́lọ́wọ́n bá jẹ́ kí yá tán lórí dáadáa o. So ìdí nìyí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa wáṣọ pé Ọlọ́run dákun, gbogbo bó ti wulẹ̀ ká lò tó, ṣàánú wa, foríjìn wa o, má jẹ́ àwọ̀ náà o. Ká wáṣọ, ànábì máa wáṣọ lọ́dọ̀ Ọlọ́run níbẹ̀. Bákan náà, wa min adabil qabr, ànábì a máa wáṣọ lọ́dọ̀ Ọlọ́run níbi ìyanu sàárè, torí pé ìyà wà nù sàárè o. Ẹlòmí ń bẹ tó fayé lẹ̀, bó ṣe dùn yín tó náà, ẹ mọ condition nínú sàárè. Bí ó ti láwọn ibì kan tó ti ṣẹlọ́n, tọ́lọ́n wá fẹ́ wò pé tọ́ ẹjẹ́ ó jìyà nù sàárè kọba lè mọ́ jìyà tíjọ́ gbẹ̀dẹ̀ alqiyama. Anabi sallallahu alaihi wasallam, anabi ni aktharu adabil qabri min al-bawl. Èyí tó pọ̀ nínú àwọn ìyanu sàárè, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ máa ń wá láti bí ìtọ̀ o. Ká tọ̀, ká fọ́ntọ̀ dà sára, kí tọ̀ mọ́ dà, kí èèyàn fi dìde, àti òfófó ṣíṣe. Ẹlòmíà kírun asẹ̀sìn, ṣùgbọ́n kò mórí bọ́ níbi nǹkan méjèèjì tó fi lọ pàdé Ọlọ́run. Anábì bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó sọ̀hún níbi ìyanu sáré. Bákan náà, wà min fitnatil mahya wal mamat. Gbogbo tí ń jẹ́ fìtínà nínú sẹ̀mí ayé, anábì bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó sọ̀hún bẹ́ẹ̀. Jàmá, Ọlọ́run má fìtínà wa. Tí ọmọnìyàn bá rí fìtínà, yóò di kèfèrí o. Bọ́mọnìyàn bá rí fìtínà tó bá dójú ẹ̀, yóò ṣẹbọ pẹ̀lú Ọlọ́run tó dá o. Èyàn máa bẹ lọ́run pé Ọlọ́run dákun má lé wa o, torí ẹni tọ́lọ́run bá lé yóò sáré o. Ẹ wo àdúrà tánà bí n ṣe bó ṣe kún tó pé Allahumma inni wa min fitnatil mahya wal mamat. Fìtínà nú sẹ̀mí, Ọlọ́run ṣọ́ mi ń bẹ̀ o, kọ́ṣọ́ gbà náà ń bẹ̀ o. Wal mamat, fìtínà ìgbà téèyàn bá fẹ́ jáde láyé, wípé ah, ọ̀rọ̀ rẹ̀ ti wá sú wa báyìí. Ẹlòmíì náà mọ̀ pé ìwọ Ọlọ́run ó sì wá mẹ́mí ọ̀hún sọ́dọ̀ pé ká bẹ lọ́hùn fitnatil mamat. Ànábì máa ń bẹ lọ́hùn pé fìtínà ìgbà tá a bá fẹ́ kú, àgbà tá a bá kú tán, ànábì ó ní kọ́lọ́hún kó ṣọ́ wa ń bẹ̀. Wà min fitnatil masih dajjal, àti fìtínà masih dajjal. Eléyìí ní ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan tá ànábì máa ń sọ. Ẹlẹ́ẹ̀kẹrin, ànábì wa tú wálẹ̀ pé èyíkéyìí nínú àdúrà ká tọrọ fáwọn òbí náà bí wa, ká tọrọ orí ayé àti tàlkìyàmà. Lẹ́yìn ìgbà yẹn láti ṣe wà sálámà pé Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah. Kí la fẹ́ mú jáde nínú eléyìí? Òun náà ni wípé gbogbo ìgbà tá a bá ti fi súnà lẹ̀, tá a fẹ́ máa fi bídíà rọ́pò rẹ̀, kò lè pé wa. Ẹ̀rọ àwọn èèyàn kan, wọ́n ní ẹ àwọn súnà ẹ̀rẹ́ bá ti kírun tán báyìí, salamu alaikum, salamu alaikum, inú kálukú dìde ní wọ́n ìsàdúà. Bàbá kásù bá àtà, ó yẹ ká sàdúà. Bàbá káyìlá tán, ó yẹ ká sàdúà. Ó yẹ bá kí asiri ká sàdúà. Akí magribi ká sàdúà. Bàbá kí ìṣá, ó yẹ ká sàdúà. Àwọn ọmọrú mọ́mù tiẹ̀ tó bá ti sálámà tán tó yẹ kí ó dìde, àfijọba ṣe wáàsí nìkan lókù, báyìí ti ṣe wáàsí tán ó dìde nù.
Ṣùgbọ́n tá a bá táwọn bá máa jẹ́ Ọlọ́run fọlá kún sí Ọlọ́run bí ikú láàárín náà bá gbé sínú ànábì ká ìyá làtí wọ́n mú wá, Ọlọ́run kí ní kọjá àwọn Ọlọ́run jọ máa tàrádá ìyá súlẹ̀ àwọn náà mú wá, àwọn bàbá wa lábẹ́ igi àwọn náà máa ṣe kí ní kan gbogbo ọmọ wọn tí bẹ́ wọ́n ó ṣe gbogbo bí 30 minutes. Ẹ̀hẹ́n, kí yóò ṣàdúà. Àwọn kan wá dé wọ́n ní àmọ́ ṣàdúà. Irú ẹ̀sìn wo létí wọn? Àdúà nígbà. Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀. Èyí tànàbì ní kí wọ́n ṣe, ó ní wọn ò ṣe. Ta ló láì ṣàdúà? Àdúà ti wá gan ju èyí tẹ̀yìn ṣe yẹn lọ. Ẹni tó bá gbọ́ súnà yìí níbi àtáyá, irun ò tí ì tán. Àsìkò tí èèyàn wà nínú òun gan èèyàn súnmọ́ Ọlọ́run púpọ̀ jùgbà tó ti sálámà. Nínú àdúrà tí alùsúnà tán máa ṣe ṣáájú kan tó sálámà àti tí yín tẹ̀ wá ń ṣe ń gbẹ̀ sálámà tán, tó ṣe wípé torí owó tán fi ilẹ̀ náà ni ló bí àdúrà yẹn o. Kìí ṣe pé àdúrà fínúfíndọ̀ náà o. Kẹ́nìkan bá ní ẹ ṣàdúrà fẹ́mi náà, owó mú wá, àwọn ìyá láti tán mú wá, Ọlọ́run ọjà àwọn Ọlọ́run jẹ́ ọmọdé, ẹ ṣàdúrà fẹ́mi náà, ṣe mo fowó lẹ́ ń jẹta, ẹ ṣàdúrà ẹ̀rọ ò tí mo wá, mo ní ṣàdúrà. Ṣùgbọ́n in tí súnà kọ́ wa ó ní pé àtáyé yìí tá a ti fẹ́ sálámà yẹn, tá a bá ti kọ́kọ́ ṣe àtàhíyàtu lillahi wassalawatu watayyibat, Assalamu alaik ayu annabi wa rahmatullahi wa barakatuh, Assalamu alayna wa ala ibadillahi as-salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Stage àkọ́kọ́ ni. Stage ẹlẹ́ẹ̀kejì, allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim, allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidum majid. Stage kejì ni. Stage ẹlẹ́ẹ̀kẹta, allahumma inni a'udhu bika min adhabi Jahannam wa min adhabi al-qabr wa min fitnati al-mahya wal mamat wa min fitnati al-masih dajjal. Stage kẹta lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta, anábì wa tọ́ọ̀lẹ̀, anábì ní falyatakhayyar min al-mas'alata ma sha'a. Èyíkéyìí inú àdúrà tó wà fẹ́ tọrọ. Ibi táwọn àmọ́ fàdúrà ti wá sí nìyẹn, kì í ṣe páyì sàdúrà, ṣùgbọ́n yóò bá yànú jẹ́ lẹ́nì ká máa kírun lẹ́yìn ìmáàmù tí gbogbo súnà yìí òye gbogbo tó fi sàtáyà ń bóyá lójú 3 seconds lọ. Assalamu alaikum warahmatullah, Assalamu alaikum warahmatullah. Ah, so èyàn wà torí Ọlọ́run ó sì já láǹfààní àti tọrọ àdúrà níbi tashahudul akhir. Ìdí nìyẹn tó fi jẹ́ pé in tí ó ń súnà ń pamọ́ra pọ̀ pẹ̀lú máa kírun lẹ́yìn ẹni tí súnà yìí. Ṣùgbọ́n kásá lè jọ́ kan yìí ní èjé kéèyàn sọ pé èèyàn ò ní kírun lẹ́yìn ẹlòmí. Ṣùgbọ́n pé Ọlọ́run sá ti rá nìyàn. Ṣùgbọ́n èyí tó dáa jù, téèyàn bá ń kírun lẹ́yìn ìmáàmù tó jó ń súnà tí gbogbo ń tà ń sọ èyí tó yé, èyàn ó gbádùn rẹ̀ yẹn. Gbogbo àsìkò tó yẹ kéèyàn ó ṣàdúrà yẹn, èyàn ó láǹfààní àti ṣàdúrà yẹn. Àfáà wa sọ fún wa pé yálà ìrun ọ̀ràn yẹn ní abináfílà. Ẹlòmíràn wà béèrè pé sáà lè ṣàdúrà ní Yorùbá? Èyí tó dáa jù òun náà ní ká há àwọn àdúrà tánàbí máa ń ṣe, torí pé kò sẹ́ni tó máa àdúrà ṣe tó tó ànábì sallallahu alaihi wasallam. Tí nǹkan mi bá wá ń bẹ tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run tó ọmọ lábá tó fi sọ ní Yorùbá rẹ náà nínú ẹ̀mí ẹ̀, ní Yorùbá rẹ sọ nínú ẹ̀mí ẹ̀, wá máa fi sẹ́yìn àtáyá, ọkásùnbà òfi síbẹ̀, ọkà ìlà kó tó sálámà òfi síbẹ̀, ìrun rẹ̀ níjàmá, òkè àsìrì òfi sí, ọwá ṣe bá ń fún odidi oṣù kan jàmá, Ọlọ́run gbọ́ insha Allah. So látara àdí eléyìí, oore tó pọ̀ ń bẹ níbi súnà. Ìdí nìyẹn táwọn èèyàn kan máa gan wọ́n èyí sàdúà, ẹ̀dàkùn jẹ̀mọ́, ṣé ó súnà wọ́n ń sàdúà bí èyí sàdúà? Wọ́n ń ṣe. Ṣùgbọ́n àdúà wa tá à ń ṣe ó ti níbi tí wọ́n ti ní ká ṣe, ibi tí wọ́n ti ní ká ṣe òun náà ni a ti máa ṣe. Àrà kọ́ọ́lẹ̀ wípé bàtà nàbì kírun tán ní mọ́sálásí, anábì wa ń pe àwọn sàbí tó àwọn àfáwà Abubakar bá a ti jọ ń kírun, wọ́n èyí pa jẹ̀mọ́ ẹ̀ jẹ́, Ọlọ́run ogun tán dáwọlé, Ọlọ́run mọ́jọ́ bàjẹ́, àwọn àfáwà Umaru ọmọ Khatabi, Ọlọ́run bá ṣàánú wọn. Bákan náà àwọn àfáwà Usman táwọn náà jókòó lẹ́yìn bẹ́ẹ̀ wọn, bá a ti jẹjọ́ máa ń ṣe kò kárí mọ́sálásí ni ẹ, àfáwà Àlí, Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́, Abrahamu ọmọ Áófì, báwọn sí náà sójú ẹ̀nà sí àárí yẹn, àárí ibi tánàbí ti ń sọ yìí. Ṣùgbọ́n gbogbo ẹni tánàbí bá fẹ́ ṣàdúrà fún níbi àtáyà wọn ni ó ti tọrọ àdúrà fún wọn. Ẹ wá wo èwo ló súnmọ́ kó gbà. Yàtọ̀ sí yẹn, ìforíkalẹ̀ náà tún wà ń bẹ́ o nígbà tá bá wà ní sujud. Ànábì ní aqrabu ma yakunu al-abdu ila rabbihi wa huwa sajid.
Ànábì lásìkò tẹ́rú súnmọ́ Ọlọ́run ọba rẹ̀ jù púpọ̀ pàtó bá wà ní foríkalẹ̀. Àwọn àsìkò yẹn làwọn ń súnà mọ́ fàdúrà tí wọ́n sí. Ẹ wà rí pé wọ́n sálámà, wọ́n ṣe kí ni, wọ́n dìde rẹ̀, wọ́n àdúrà ká, wọ́n ìsàdúrà dá lọ́sọ fún ọbẹ̀ sọ lè ṣàdúrà tó wọn, ó lè ṣàdúrà tó ń súnà. Ìṣesí kan àdúrà kan, ìṣesí kan àdúrà kan. Bó súnà fẹ́ jáde nínú ilé yóò ṣàdúrà, bó fẹ́ wọlé yóò ṣàdúrà, bó fẹ́ sùn yóò ṣàdúrà, bó wọ mọ́sálásí yóò ṣàdúrà, bó jáde mọ́sálásí yóò ṣàdúrà. Ṣùgbọ́n wò lè mọ̀. Kọ̀tẹ̀rìgbà tó yẹ ẹ̀sẹ̀ fa náírà tí fún 1,130,516 1,000,500 kọ̀sẹ̀ dìgbà. Àbá kan lóhun ṣàdúrà kan wá bá ó ní àdúrà yẹn ìjọ 7 náà lóhun òbí ṣe. Bóun ṣe ṣe níjọ́ 7 báyìí òun sick. Ó lóun àgbẹ̀ wọ́n lẹ̀ ní kò gbúdọ̀ já. Mo nílò àdúrà wo lẹ́yìn ṣe? Ó ní òun ó ka kùrùsíyù, òun ó ka kùrùsíyù 700. Mo ní lóru kan náà òun ó ka kùrùsíyù 700. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Iye la ilaha illallah tó wọ́n ka, òun ka 7,000. Ó wá ka gbogbo ẹ̀ lọ rẹ́rẹ́rẹ́. Mo ní ah, àgbàwọlẹ̀ ti jí? Ah, ó ní tó ń bá kò sí láti bí aago 10 àsùnbà ni ó làwọn jà, yóò wá ṣe báyìí fúnjọ́ 7. Ṣe ẹ̀rí tí wọ́n ẹni ẹ bá lè parí àdúrà ńjọ́ 7 wọn in tí wọ́n wá tí ò bá bọ́ sí, ah, yóò dùn débi pé kò tún ṣerú àdúrà mọ́. Kò sádùá kan tá nábì ṣe tọ́pọ̀ tó báyìí. Àwa ni ká tún àárín wa àtọ́lọ́wọ̀n ọba ṣe. Àwọn ànábì Ọlọ́run wọ́n bá ti sọ lẹ́ẹ̀kan, ó ti parí. So ló fi jẹ́ pé níta láìmọ̀ kan fi ń ṣe rẹ̀ ló pọ̀. Súnà ó kó oore tó pọ̀, ó kó bá wa náà gbèsè ayé wa. So látara àdílé yìí, àtáyà ti kẹ́yìn, ẹ jẹ́ ká nǹkan mẹ́rin la máa ń ṣe ń bẹ̀. A sàtáyà, a sàṣàlátù, a sì isti'adha kọ́lọ̀ ń kọ́sọ́ wa níbi nǹkan mẹ́rin kan. Lẹ́yìn èèyàn, anabi sallallahu alaihi wasallam, anabi ni thumma liyatakhayyar min al-mas'alati ma sha. Èyí tó bá wù ọ̀nà àdúrà wà fi sí. Nígbà bá wá sí fáá ló tó ẹsẹ̀ wá sí Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah. Èyí tó wá sí. Níbi eléyìí oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń ṣe. Tẹ́lẹ̀mí bá fẹ́ ṣe àkọ́kọ́ ní àṣìṣe òun kọ́ nìkan kọ́ bígbà tí adìẹ bá fẹ́ sọ àgbàdo, Assalamu alaikum, ẹ̀mí ọkọ̀ sí báyìí, tó bá kọ́ sọ orí síwájú báwọn yóò yẹ tó yẹ pé Assalamu alaikum, Assalamu alaikum bíi mẹ́ta lòun ó ṣe. Ẹlòmíín sì ń bẹ tó bá fẹ́ sàtáyà, Assalamu, yóò yí gbogbo ara tán láà orí nìkan ó ní Assalamu, orí nìkan ni, orí nìkan, kìí ṣe gbogbo ara. Ẹlòmíín náà máa fi hàn bẹ́ẹ̀ ní kò ń gbọ́ súnà yóò Assalamu alaikum, Assalamu alaikum, Assalamu alaikum. Ẹ̀yin ó rí oríṣiríṣi àwọn àṣejù. Ó dà ní òṣèṣẹ́ àwọn brothers mi rẹ̀ wá sọ jìká láà kò lè tó gbogbo ẹ̀sìn, ò lè tó gbogbo báyìí. Orí nìkan, orí nìkan, Assalamu alaikum warahmatullah, Assalamu, orí nìkan náà ni kò mẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé a lè sọ wípé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, o lè wáyé níjọ́ bá rí tẹ́nìkan bá ṣe bẹ́ẹ̀, má dà mọ́sá sí rò pé àgbọ́lẹ́nu àwọn bàbá wa rí, o lè má gbọ́lẹ́nu àwọn bàbá rí, àwọn bàbá yìí lè má rí ká, ó ń bẹ nínú súnnà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, Assalamu alaikum wa rahmatullah, ìyẹn náà wọlé. Tó bá kírun lẹ́yìn ìmáàmù kan tó bá ṣe bẹ́ẹ̀, má bínú o, ìwọ ni kó o béèrè pé ẹ dákun o, àwọn ògbọ́rí yóò wá ṣàlàyé pọ̀pọ̀ àmì súnà. Bákan náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀rí náà wà sálámà ẹyọ kan, ẹ̀rọ kan wà Assalamu alaikum, àìmọ́ ríyùn dáadáa àwọn màlíkíyà náà, ẹ̀rí náà wà fún lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n kìí ṣe súnà tánàbí dúnnímá sallallahu alaihi wa sallam. Èyí tánàbí dúnnímá òun náà ni Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah, méjì lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ òsì. Ṣùgbọ́n ká kọ́kọ́ lọ wájú, ká tún lọ ẹ̀yìn báyìí, ká tún lọ báyìí, gbogbo èèyàn àmọ́ bí tí wọ́n ti rí yẹn o. So kọ́lọ́wọ́n tí ọlá rẹ̀ ga kí wọ́n ṣẹ̀ṣẹ̀ àánú ẹnì kọ̀ọ̀kan wa. So eléyìí ni àlàyé ní ṣókí nípa àtàyà àti àwọn àṣìṣe Èyí tó máa ń wáyé níbẹ̀, ká gbìyànjú kí ká kíyèsí. Bákan náà, ibi tí ọwọ́ wa ó wà, a ti ṣàlàyé fún wa. Ọ̀nà méjì la fi ń di ọwọ́. A lè di ọwọ́ báyìí ká wá na ọwọ́ báyìí fàtàyà. A lè ná báyìí, a sì lè máa mì báyìí, a sì lè máa mì báyìí. Só ti yẹ, a lè máa mì báyìí. Ṣùgbọ́n èyí táwọn mìíràn ṣe, táwọn ṣe báyìí, táwọn wà sọwọ́ báyìí wá, ẹwà àyẹ̀yàn gan ọjà lẹ́gbẹ̀ẹ́ ló ń gbà, kí ló dé? Táwọn ti pé gbà, gbogbo èèyàn àṣejù nínú ẹ̀sìn nìyẹn o. So ti ọwọ́ wa yìí yóò dúró lórí itan òsì, á fi lébẹ̀, á nà owó eléyìí síwájú. Kódà ẹlòmíì yóò diwọ́ báyìí, tó bá ti wá débi ashhadu an la ilaha yóò tó náwó báyìí, tó bá ti di ashhadu an la ilaha yóò tó náwó padà. Èèyàn náwó báyìí tó fi bẹ̀rẹ̀ àtáyá, tó fi parí àtáyá, àbí kọ́ máa mi báyìí. Kò sí ètò ìṣẹ́nu méjì tí ò wọlé. Kódà agbórí nínú àwọn ìyapẹ́ ẹnu tó ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn gbà kan. Mọ́sálásí kan bẹ̀rẹ̀ pé wọ́n máa sọ ọwọ́ rẹ̀. Ìgbàgbọ́ tí wọ́n ní pé èèyàn ò gbọ́dọ̀ mi ọwọ́. Mú kí fún wọn nìyẹn. Wọ́n wà máa sọ ẹni tí ń kírun, tó bá lè mi ọwọ́ báyìí, wọ́n ti mú bléèdì kan lẹ̀. Tó bá ti mi ọwọ́, tó bá mú ọwọ́ báyìí, wọ́n ju bléèdì sí wọn ní mọ́sálásí bídíà ní kan máa chẹ́kì ọwọ́ báyìí. So méjèèjì náà, èèyàn lè ṣe báyìí, èèyàn sì lè mi ọwọ́ báyìí, èèyàn lè ṣe báyìí kọ́ ọ̀pá gbọ́wọ́ yẹn dé, kọ́ ọ̀nà yìí nìkan. Ó sì lè pa méjì yìí nìkan, ìkọmọ́ndínrín àti lè kọ́ pàdé, kọ́ wá ṣe lè báyìí. Bígbà tí èèyàn fi kọ̀wọ́ báyìí, kéèyàn ṣe báyìí, eléyìí náà wọlé. Ìmọ̀ kéèyàn ó ṣe báyìí àbí kéèyàn ó ṣe báyìí. Só ti yé? Ẹ̀hẹ́, méjèèjì òun náà ló wọlé. Méjèèjì tá a wá sọ̀kalẹ̀ ní ìsìn, ààrẹ rí fún máa sọ wọ́n gbà tí èèyàn fẹ́ wow. So gbogbo èyí tá à ń rí yẹn, ànábì ò kírun báyìí. Ànábì sallallahu alaihi wasallam, ànábì ò kírun báyìí. Ẹ jẹ́ ká gbìyànjú ká kíyèsí. In kanat as-salatu thulathiyya, wọ́n ní tí ìrun tá ń kí tó bá jẹ́ olópò mẹ́ta, kalmagrib, gẹ́gẹ́ bí ìrun Maghrib, aw ruba'iyya, àbójólópò mẹ́rin, ka-dhuhri wal Asr wal isha, àwọn ìrun olópò mẹ́rin òun ní bí zuhur, òun ní Asr, òun ní isha. Fa innahu yaqra'u at-tashahhud al-madhkura anifan. Wọ́n ní àtáyá tá a sọ yẹn, èyí ó ké àtáyá níbi ìjókòó alákọ̀ọ́kọ́. Al-madhkur, èyí tá a sọ síwájú yẹn, ma'a as-salat ala nabi sallallahu alaihi wasallam, èyí ó dá dúró níbi àsàlátù. Àtáyá èyí tá àti ní sálámà, tó bá pé ìrun yẹn rákà mẹ́rin ni, sẹ́yìn pa àkọ́jọ́ àsàtáyá kan abẹ́ẹ̀kọ́, à ní sálámà ń bí yẹn. Àtáyá ilé tó bá pé a máa jókòó tá à ní sálámà ń bẹ̀, iṣẹ́ méjì láṣẹ, àsàtáyá, àsàlátù fánàbí, à ní ṣàdúrà ń bí yẹn. Sotí ṣùgbọ́n ibi èyí tá àti sálámà ní kìíní yóò ti pé mẹ́rin, méjì láṣẹ, àtàṣáhùd àti àsàlátù ala nàbí. Tó tá bá ṣe sàlátù fánàbí, á dìde lọ sí rákà ẹlẹ́ẹ̀kẹta. Tó bá wá di rákà ẹlẹ́ẹ̀kẹrin tá a sàtáyá tán, tá a fẹ́ sálámà, ìgbà yẹn láàka gbogbo àwọn stéèjì mẹ́rẹ̀ẹ̀rin yẹn tí ó pè é, ká lè jàǹfààní opportunity tọ́lọ́run fún wa. Ṣùgbọ́n gọ̀ọ̀rọ̀ mùsùlùmí máa ń waste opportunity. Jàmá, tí a bá kó, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá táwa mọ̀ yìí o, bá a bá kó mọ́sálásí 10 jọ, ká tó lè rí mọ́sálásí méjì tí àwọn èèyàn mọ̀ ráǹfààní àdúrà yìí ṣe níbi àtàyà àwọn àkẹyìn, ti pa láàfin méjì. Ẹ wá wo opportunity tó ń sọnù mọ́ wa lọ́wọ́ lójoojúmọ́ gbàtàǹkì wọn. Èyí tí ọ̀wá jọ mọ́súnà láwọn àwọn kẹ̀kẹ́ tó di ẹni ẹ má ti lọ, ẹ dìde o. Wọ́n ní ká ṣe Alhamdulillah ṣé méje méje àbí mẹ́jọ mẹ́jọ? Ìrọ̀ mẹ́wàá mẹ́wàá. Láàláàlá, àwùsùnmíláì, méje méje. Òun ò ṣe jẹ́ mẹ́wàá, ó ṣe jẹ́ méje. Wàjámù Rasulullah aláyàtàsáàsù mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún. Ẹ̀kìníkà ẹ̀kìníkà, èyí ò láwà máa ṣe. Èyí tó dẹ̀ jẹ́ kókó tó yẹ ká ṣe, àti pàdánù opportunity.
Ló fi jẹ́ pé ẹ jẹ́ ká lọ mú lọ́wọ́. Sádùá tá a ṣe nígbà tá a wà nínú òrun ni ó gbà ní jù àbẹ́yìí tá a ti sálámà tá a ti jáde kó náà. So ìdí nìyí tó fi jẹ́ pé ànábì bá wa fàdúrà yẹn sásìkò tá a sì súnmọ́ Ọlọ́run nínú òrun yẹn, ká ṣàdúrà yẹn gbà yẹn. Ṣùgbọ́n lẹ́ni tẹ èyí tá à ń sọ yìí, bá a bá sọ lójú ẹlòmíì, yóò lóun ò gbọ́ rí. Fàyìzá faragita fansọ wa ila rabbika fargab, ẹ̀rí rẹ̀ nìyẹn. Ọlọ́run ní fàyìzá faragita, tẹ́ bá ti kírun tán, fansọ, ẹ farabalẹ̀, wa ila rabbika fargab, ẹ ṣàdúrà kẹ́ sojú kò lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí nù ìyẹn iṣẹ́ rí o. Kódà ẹ̀rí òun ọta ko tí wọ́n ń ṣe gá ìtumọ̀ fàyídà faragta, Ọlọ́run ní tẹ́ ẹ bá ti kírun tán, fáńsọ̀, ẹgbẹ̀nu sẹ́yìn lọ. Ìtumọ̀ àyà wọn kìí ṣe ẹsẹ̀ sùúrù, kìí ṣe fasbir, fáńsọ̀, ẹ̀ṣọ́gù ó ní ìtumọ̀ rẹ̀ anásàn ó ní inna wajadna fi safarina hadha nasaba, ìdààmú, wàhálà, ẹ ṣe wàhálà. Wa ila rabbika, bẹ́ẹ̀ bá wá ń ṣe wàhálà lọ níbi iṣẹ́ yín, ẹ má rò pé wàhálà yín yẹn ni ó dọ̀là fún yín o. Wa ila rabbika farga, ọ̀dọ̀ Ọlọ́run ní kẹ́ wá sojú kòkòrò rẹ̀ sí, ẹ kàn gbìyànjú. Ìtumọ̀ àyà yẹn ni. Bí yẹn ò bá sì clear, ẹ padà sínú Suratul Jumu'ah. Fàyídà ẹ́ nam ìdá kúrìyàtì sọ̀látù ẹ́ min yawmil jumu'ah fas'aw ila idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillah wa dharul bay'a dhalikum khairun lakum in kuntum ta'lamun fa idha qudiyati s-salatu fantashiru fil ardi wabtaghu min fadlillah. Àyà yẹn ló tún yẹn. Fansọ́bù yẹn, fantashiru, Ọlọ́run tún gbé wá lọ́nà mi. Ṣé fantashiru, ṣé túmọ̀ ẹ̀ pé ẹ ṣe sùúrù ni? Ẹ bá ti kírun yín tán, fantashiru fil ardi, ẹ fọ́nká orílẹ̀, wabtagu min fadlillah, ẹgbẹ́nu sẹ́yìn lọ, ẹ máa wojú rí Ọlọ́run lọ níbi iṣẹ́ yín. So kò sí ẹ̀rí. Àfáwà Umar ọmọ Khattab, ó kásùn bá àtànjọ́ kan, wọ́n jáde lọ, ọba tó padà wọ́n bá bá àwọn kan mọ́sálásí. Ẹ̀yin wo rèé? Ó ní àwa làwọn al-mutawakkiluna ala Allah, àwa lágbára lọ́lọ́run, àdúnú mọ́sálásí. Àfáwà Umar ní ẹ̀dódè mi, ọba lọ mú pàṣán. Tó bá ṣe rí tó dé báyìí, kálukú bá fọ́n. Umar níṣẹ́ rò pé góòlù àti fàdákà ọmọ ọ̀rọ̀ láti sánmà ní ẹ lọ ṣiṣẹ́ ni. So wà á kàdà ibi tí wọ́n ní ká fàdúrà wa sí òun ní ká máa fi sí. Akálàṣe kìí ṣe haram. Bẹ́ẹ̀ nìkan kírun tán, nǹkan kan ó wá jẹ́ lógún òkè tó lọ ṣàánú lórí nǹkan yẹn. Àlè bàdá àlè pẹ̀lú ẹ̀ ló ń bí díà tí ìbá ṣe pé ó ti sọ di àdámọ́ pé ah bàbá ẹlòmíín gbà mí wọ́n lè ní afẹ́ ìjọ ẹ kírun fún wa, ọwá kírun fún wa tán, ọba rẹ̀ afá ẹ dákun, ọ̀rọ̀ wá dàbí ẹni tó rajà tí ọgbọjà tó rà ní ẹ bá kò ní ìdí pé àfá à ní jẹ́ kírun mọ́ta sọ àìmọ́ kò rí pé gbogbo àfá àtàwà mọ̀ láyé wọ́n bá ti kírun tán, mo ṣàdúrà fún wa. Ìyẹn wà náà kí kò sínú súnà ìsúná ìwo ni tí bẹ́ẹ̀ sì ni àsìkò tó yẹ kéèyàn ó kíyèsí jù, opportunity tí ó yẹ kéèyàn ó jọ sọnù mọ́yàn lọ́wọ́ ń làwọn àsìkò yẹn. In the sujud, gbàtà bá wà ní foríkalẹ̀ àti gbàtà bá fẹ́ parí àtàyà wa wọn, èyí tá ti sálámà wọn, ká tọrọ orí ayé àtàkìyàmà tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ká fi síbẹ̀. Wọ́n wá dọ́wọ́ àwọn tó bá jẹ́ mọ̀ọ́mù náà ká máa farabalẹ̀ fún wa, ká farabalẹ̀ kí tàṣàdù yẹ kó pẹ́, káwọn èèyàn tó wà lẹ́yìn náà lè láǹfààní àti lè bẹ́ lọ́hùn kéèyàn tó ṣe kéèyàn tó sálámà. Wọ́n ní ṣùgbọ́n tó bá yẹ pé in kanat as-salatu thulathiyya kal-maghrib aw ruba'iyya kaz-zuhr wal-'asr wal-'isha, wọ́n ní gbọ́tọ́ wẹ́ pé irun tá ń kí ó jẹ́ ìrun olóko mẹ́ta àbí olóko mẹ́rin bí zuri àti asiri àti ìṣà, fa innahu yaqra'u tashahhud al-madhkura anifa, wọ́n lè yíò ka àtàyà èyí tá a ti sọ síwájú yẹn ma'a as-salati ala nabi sallallahu alaihi wasallam, àsàlátù nìkan lè yóò ṣe. Thumma yanhadu, lẹ́yìn wá gbà náà èyí ó bá dìde wùyà, qa'iman mu'tamidan ala rukbatayhi, èyí ó dìde lẹ́ni tí ó rọ̀gbọ̀kún lérí orúnkún rẹ̀ méjèèjì níbàámu sí ráyù tí àfáwàtán kọ tí a mú.
Tẹ́ pé ráyù tẹ́ pé mọ́sí àbí ọ̀rọ̀ àwọn àfáà mi ni wọ́n sọ pé àárọ̀gbọ̀kún lérí ọwọ́ wa láti dìde. Ṣùgbọ́n àwọn sọ pé orúnkún wa ni àti ṣàlàyé ọ̀rọ̀ lórí ìyẹn nínú àwọn àlàyé tó ṣáájú. Rafi'an yadayhi ila hadwa mankibayhi qaila Allahu akbar. Èyí ó ṣe kí ni o, lẹ́ni tí ó gbọ́wọ́ sókè. Ibi ọ̀rọ̀ pọ̀ mẹ́ afẹ́ ìdìde. Ọ̀rọ̀ tó wáyé lérí ẹ̀ ọ̀rọ̀ mẹ́ta ni. Kálàfà àti jókòó ní ìsìn kálẹ̀ ìsàtáyá, ẹ wá fẹ́ dìde lọ sókè, ẹ dìde lórí orúnkún àkọ́kọ́ nìyẹn. Sẹ́rí pé kan nìyẹn, sẹ́rí pé orúnkún yẹn ni wọ́n fi tẹ́lẹ̀ tán fi dìde, ẹtúnṣe ẹtúnṣe ẹtúnṣe. So èyí tá a bá ń sọ fún àmì pé ẹni yẹn ó dìde lórúnkún, ọyẹ wọn di lórúnkún, orúnkún àrúnkún nìkan ibi dìde. So bá ti dìde ayẹ ìṣàlákùn. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ẹ dìde lórí, ẹ fọwọ́ dìde, ẹ tẹ́rọ̀gbọ̀kún lórí ọwọ́. Ọ̀nà kejì nú aláàkùwà. Ọ̀nà kan tí wọ́n ń bẹ, ẹ ti sàtáyá tán àbí bẹ́ẹ̀ kọ́, ìjókòó náà lẹ́ ti ṣe Allahu Akbar, ọ̀yá ọ̀yá dìde, wọn ò ní tún ṣe mọ́. Ó ń bẹnú àwọn afáà tí wọ́n sọ bẹ́ẹ̀ pé ìjókòó yẹn èyàn ó ti ṣe kéèyàn tó dìde. Ó sì bẹnú àwọn afáà tí wọ́n ní èyàn ó dìde tán, ẹ máa dìde, ẹ ti máa ṣe Allahu Akbar náà lọ́nbẹ̀ kẹ́ tó gbọ́wọ́ kẹ́ ẹ dìde tán, ọ̀yá ẹ sì lè máa ṣe, ẹ sì lè máa ṣe Allahu Akbar kẹ́ ẹ dìde tán. Ọ̀kan náà nìyẹn. Tí ẹ rí gbogbo tí wọ́n ṣe ń pátá, kò sí ìtí ọ̀wọ́lé mẹ́. Kódà èyí tí wọ́n ṣe kẹ́yìn yìí tó yẹ pé nígbà tán bá dìde tán ni wọ́n tó yẹ̀sẹ̀ wá ṣe ẹ̀wọ́ omi wá kan wẹ́ tí wọ́n ṣe. Nígbà tí èèyàn bá dìde tán, ìyẹn máa jẹ́ ó rọrùn fún àwọn tí wọ́n bá ń bẹ lẹ́yìn imam láti lè máa fọ́lò èyí tí mọ́mù ń ṣe. Nígbà tí mọ́mù bá tó ṣe ni wọ́n tó ṣe. Nígbà tó dìde tán, Allahu Akbar. So ìgbà tó dìde tán yẹn làwọn èèyàn tẹ́ bá tó dìde tán tó ṣe Allahu Akbar lókè yẹn, pàápàá jùlọ tí mọ́mù bá rí páwọn tán máa kírun lẹ́yìn òun, wọ́n fẹ́ máa kọ̀mpìtì pẹ̀lú òun. Ṣebí tá bá sọ̀rọ̀ ní wọ́n tó ṣe tó ṣe, ò ní sọ̀rọ̀, ó dìde tán, wọ́n sàmọ̀ wọ̀ bó dìde, àwọn sì wà ń jòkó. Tó bá dókè tán wà ní Allahu Akbar, ó rí pígbà tó bá ṣe tán ni wọ́n tó ẹsẹ̀ máa dìde bọ̀. Ṣùgbọ́n gbà tó tí ń bọ̀ láti Allah ó tó ṣe àwọn tí wọ́n ti dókè. So tí mọ́mù bá ti ń kíyèsí nǹkan yẹn, kó má sọ nǹkan kan, kó kàn dìde. Tó bá ti dìde tán, Allahu Akbar, yóò ràn àwọn tán wà lẹ́yìn ẹ̀ lọ́wọ́ láti lè máa jẹ́ kí mọ́mù ṣe tí mọ́mù ṣe ká tó ṣe tán. So ìgbàláyé sì ń bẹ níjókòó náà, tí ẹ bá ti wà níjókòó, Allahu Akbar, ìjókòó yẹn lèyìn ó ti ṣe, èyàn ó tún wá dìde. Gbogbo ẹ̀ náà ni ẹ̀rí wà fún lọ́dọ̀ àwọn olùmẹ̀sìn. Àwọn ààyè téèyàn ti ń gbọ́wọ́ sókè, àwọn ààyè yẹn ni wàyàdọ́ àwùmọ́ ayé yàdé ala sadri kama taqaddam. Bí èèyàn bá ti nàró tán, èyàn ó tún gbé ọwọ́ èèyàn sí igbá àyà gẹ́gẹ́ bá ti ṣàlàyé síwájú. Wa yaqra'u al-fatihata faqat. Rákà ẹlẹ́ẹ̀kẹta níbi ìrun òun rákà mẹ́rin, fatiha nìkan lèyàn òkè, èyàn ní fi súrà lè. Wà in qara'a fi thalitha war-rabi'a min az-zuhri ziyadatan 'anil fatiha fi ba'd al-ahyan fala ba's. Tí èèyàn bá wá dìde òkè fatiha tán, ṣé mọ̀ pé fatiha nìkan náà ní àkà ń bẹ̀ abẹ́ẹ̀kọ́, ọba ka fatiha, ọba tó fi súrà lé, ó tún kí ẹlẹ́ẹ̀kẹrin, yàtọ̀ fatiha nìkan ní àkà, ó tún fi súrà lé. Àfáà nílé ẹ̀kọ̀ọ̀kan bó bá wáyé bẹ́ẹ̀, fala ba'sa, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn mìíràn máa gbé à ọ̀sán bàdí, ọ̀sán kọ̀bìlì, kò sí bàdí, kò sí kọ̀bìlì kankan.
Sí bàdí kankan, kò sí kọ̀bìlì kan. Ó lè wáyé bẹ́ẹ̀. Pé àfáàbò wá ní mo mọ̀ ibi tán ní kákẹ́ fátíà nìkan, mo mọ̀ tó fi súrà lè pé sọ wá san bàdí. Òun ò san bàdí. Ọ̀yá lọ sàwálá lọ́yìn bàdí. Láà àfáà ní fala ba's li thubutu ma yadullu ala dhalika ani nabi sallallahu alaihi wasallam. Torí parí tó tọ́ka sí nǹkan tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam min hadith Abi Sa'id, nínú hadith àfáwà Abi Sa'id radiyallahu anhu, nínú hadith àfáwà Abu Sa'id kọlọ̀wọ̀n bá kó bá yọnu sí pé ànábì ké Fatiha, ó sì tún fi súra lé níbi rákà ẹlẹ́ẹ̀kẹta àtẹlẹ́ẹ̀kẹrin. Ànábì máa ń ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So tó fi lè mú kó sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn, tánàbí ò ṣe bàdí tí ó ṣe kọbí, kò sí láìfí bẹ́ẹ̀. Kódà èyí tí ò tún tó tún yàtọ̀ ni pé tánàbí tó máa ń ṣe bí kánábí ọmọ kírun zúrí sí tẹ̀pá àmọ́ kírun jẹ́jẹ́ ni. Anábì Allahu akbar. Anábì tí ké Fatiha àtàwọ̀ wàtíní wà zaituni wà turi sinin. Subhanallah, kò sí subhanallah kankan bẹ́ẹ̀. Anábì ti ṣe bẹ́ẹ̀ rí. Àwọn anábì ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ tí mò ń kà ní. Anábì ò ti ṣe rí ẹ̀ sí kí ni o, kò sí bàdí, kò sí. Ṣùgbọ́n tí a bá ń ka Akhdari, ẹ́ wà man yusarru fi ma yujharu fi aw yujharu fi ma yusarru fi fa alayhi kí ní kan sujudu sáwí ó wà ń bẹ̀. Ṣùgbọ́n èyí tó lálàáfíà, a ti rí àwọn àyè tánàbì ti kéwú sókè níbi tó ti yẹ kó kéwú jẹ́jẹ́ tí ó sì ọdọ́ tàfàásí ló pọ̀ lọ́dọ̀ àwọn àfáà pé ṣe tánàbí kà yẹn só tó odidi áyà, ṣé ó tó odidi súrà, àwọn masáìlú tó pọ̀ lábẹ́bẹ̀. Aláìhàl ẹni tó bá kà bá a ṣe káwọn kò sí láìfí bẹ̀. Bákan náà, wà in taraka as-salata ala an-nabi ba'da tashahhud al-awwal fala ba's. Wọ́n ní bákan náà, àtáyà àtàlákọ̀ọ́kọ́ táà ní sálámà ń bẹ̀ yẹn, àtáyà àtàlákọ̀ọ́kọ́ táà ní sálámà ń bẹ̀, bàbá ní téèyàn ò bá ṣe àsàlátù ń bẹ̀, wọ́n ní kò sí láìfí ń bẹ̀. Ṣe wọ́n pa ní èyàn ó ṣàtàṣàdù àti àtàsàlátù níbi tàlákọ̀ọ́kọ́, èyí tó dáa jù ní kéèyàn ó ṣe. Wọ́n ní ṣùgbọ́n téèyàn bá kàn ṣe àtáyà nìkan tó ní Assalamu alayna wa ala ibadillahi as-salihin, tó dìde tó lọ rákà ẹlẹ́kẹta, ẹ̀rì pé kò ṣe àsàlátù. Wọ́n ní téèyàn ò bá ṣe, wọ́n ní fala bas, kò sí nǹkan tó burú mbẹ́ o. Li'annahu mustahab, torí pé bó ṣe rí òun súnnà ni. Wa laysa biwajibin fi tashahhudil awwal, wọ́n ní kì í sọ̀rọ̀ àyàn níbi àtáyà alákọ̀ọ́kọ́, ṣùgbọ́n níbi àtáyà ẹlẹ́ẹ̀kejì ọ̀ranyàn ni. Ọ̀rọ̀ tí wọ́n wá sọ yìí, ọ̀rọ̀ àwọn àfáà pín sí méjì ń bẹ. Ó ń bẹnú àwọn àfáà tí wọ́n ní kò sí kí ló sọ di ọ̀ranyàn níbi àtáyà ẹlẹ́ẹ̀kejì tí ó sọ di ọ̀ranyàn níbi àtáyà alákọ̀ọ́kọ́. Ẹ ti lè sọ pé níbi àtáyà alákọ̀ọ́kọ́ kì í sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ọ̀ranyàn ni. Kí ni ẹ̀rí tó sọ wípé ó separate láàárín àtáyà méjèèjì? So ló jẹ́ pé lọ́dọ̀ àwọn àfáà mi, àwọn dúró lórí pé àtàtáyà alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì ọ̀ranyàn ni kásá salatu ala nabi sallallahu alaihi wasallam. So èyí tá a rọ̀ wá òun náà ni pé ká gbìyànjú àtáyà alákọ̀ọ́kọ́ kárípa salatu ala nabi sallallahu alaihi wasallam níbẹ̀. Wọ́n ní bákan náà, thumma yatashahhad ba'da thalitha min al-maghrib, èyàn ó ṣe àtáyà tó bá di rákà ẹlẹ́ẹ̀kẹta, èyàn ó jókòó, èyàn ó ṣàtáyà tó yẹ kí Maghrib lèyàn kí. Wa ba'da ar-rabi'a, níbi rákà ẹlẹ́ẹ̀kẹrin lèyàn ó ti jókòó tí èyàn ó ṣàtáyà mina zuhur, tó bá jẹ́ zuhur, wal Asr wal isha. Wa yusalli ala nabi, níbi àtáyà yẹn tí yẹn bá ṣàtáyà tán, ọ̀nà yẹn ni èyàn ó ṣe salatu fa nabi sallallahu alaihi wasallam. Wa yata'awwadh billahi min adhabi Jahannam, èyàn ó wá sọ lọ́dọ̀ Ọlọ́run níbi ìyà náà jahannama, wa min adhabil qabr, ìyanu sàárè, wa min fitnatil mahya wal mamat, fitina ìsẹ̀mí àtìgbàtà bá jáde láyé, wa fitnatil masih dajjal, àti fitina masih dajjal. Bákan náà wa yukthiru mina du'a, èyí ó tún wá sàdúà pọ̀ kẹ́yìn tó sálámà. Wa mina du'a al-mashru' fi hadha al-mawdu' nínú àwọn àdúà èyí tí ó dáa tó bófin mu tó bá ṣẹ̀ríà mu tí wọ́n fẹ́ ká máa ṣe ká tó sálámà nígbà tá a bá ti ṣe ìwáṣọ̀ níbi nǹkan mẹ́rin tán, inú ẹni rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Lima thabata, nítorí pé ọ̀rọ̀ eléyìí fẹsẹ̀ rinlẹ̀, an Anas radiyallahu anhu qala, látọ̀dọ̀ Anas ó sọ wípé kánà akthara Du'a nabi sallallahu alaihi wasallam, rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Pé àdúrà tó pọ̀ jù nínú àwọn àdúrà tánàbí máa ń ṣe, òun náà ni rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Sí ẹ̀rá àdúrà yẹn, kò sí tí èèyàn fẹ́ tọrọ tí ò sí mẹ́. Ló fi jẹ́ kí gbogbo àdúrà tá a bá ṣe, ká má jẹ́ kó máa bọ́ ń bẹ̀. Gbogbo àdúrà tí èèyàn bá fẹ́ ṣe, rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Kama taqaddama dhalika fi salati thunaiya, lakin yakunu fi hadha al-julus mutawarrikan. Níbi ìjókòó àtáyá èyí tá ti sálámà, ànábì máa ń jókòó tawarruk. Ìjókòó tawarruk òun náà ni wádìí an rijlahu al-yusra tààtà rijlihi al-yumna. Ànábì ó kí ẹsẹ̀ òsì rẹ̀, yóò fi sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ọ̀tún. Wà maq'adatuhu, ìdí rẹ̀ alal ardi, yóò gbèdì lórí ilẹ̀. Náà sì bá ń rijlahu al-yumna, yóò wà na ẹsẹ̀ rẹ̀ ọ̀tún, yóò na tọ̀tọ̀tọ̀. Lè hadith Abi Hamid, lè hadith Abi Humaidi fi dhalik, nítorí hadith Abi Humaid. Thumma yusallimu ala yaminihi wa shimali. Lẹ́yìn gbaná lànàbí ó tó wá sálámà sí ọ̀tún àtòsí, yóò sọ pé Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah. Afá, ẹ jókòó ìjókòó tí àtáyà àtàkọ́kọ́, ọkọ̀ yìí ni táwọn èèyàn ó lè rí. Ìjókòó tàtáyà àtàkọ́kọ́ ó nìyẹn. So ti ìjókòó tàtáyà ìtẹ́yìn ó ti sálámà, so ìdí ó wà nílẹ̀lẹ̀, ẹsẹ̀ ohun àtàǹpàkò yóò fojú lélẹ̀ báyìí. Ìjókòó tá àti sálámà, ó dá kídìíwọ́ kanlẹ̀. Àfá ẹ̀yẹ ṣe fún wa bẹ̀rún, ẹ̀yẹ ṣe bí tẹ́wàá. So èyí tá àti sálámà ní ìdí yẹn ó kanlẹ̀. Èyí tá àti ní sálámà, ẹjọ́ yẹn fún wa. Ẹ rí pé ìdí ó kanlẹ̀ ń bẹ̀yẹn abẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n èyí tá àti sálámà tó ń pè ní àtàwárùk, so ìdí yẹn ó kanlẹ̀. Bó ṣe wá rí òun, ẹlòmíì ti jọbẹ̀ àti lè jó ìjókòó òun bí ìgbà tẹ fún pọ́nì, yóò sáà mọ̀ pé kí mọ́ mọ́ ètè sálámà, torí ẹsẹ̀ yóò ti máa ró. Ẹ jẹ́ ká jẹ́ kára wọ́n rọ̀, ẹ jẹ́ ká gbìyànjú. Gbogbo ọbẹ̀ tó jẹ tí ò jẹ́ ráwọn ìrun rẹ̀ kí dáadáa, ọbẹ̀ rádaràdá ni o. Tí ó ti jẹ́ kí sọbẹ̀ gidi, yá lọ́mọ ṣe exercise dára, kára rẹ̀ ó ṣe kí ni o, kára rẹ̀ ó nà. Ìyá gan là mọ́ fi jẹ́ ah, àgbàdà ń gbádùn, ó ti jọbẹ̀. Kò sí ọbẹ̀ kankan. Àìsàn ó ló di ara tó sọ pọ̀ ń gbádùn, àìsàn ni. The more bí fàtì bá ti pọ̀ sára rẹ̀ sí ní tendency káàrẹ̀ orí bí dúó sí lára rẹ̀. Ní tí ó yá àwọn èèyàn nìyẹn. So látara àdílé, àwọn tó sanra gan, wọ́n ń wá bí wọ́n ṣe lose weight yẹn, bí wọ́n ṣe lè free dáadáa. Tó bá rìn láti bí ìdé títí oníṣìí ẹ̀rì ẹlòmí yóò mọ̀ mí ẹlẹ́hẹ́lẹ́, yóò mọ̀ mí ẹlẹ́hẹ́lẹ́. So látara àdílé ní jíjókòó, ó yẹ ká lè jó báyẹn. Ṣùgbọ́n sí Islam kò fara níwá o. Tó bá wá dàbẹ́ ní pé jíjó yẹn ó wá níyàn lára, jó bọ́ bá ṣe rọ̀ Ọlọ́run. La yukallifullahu nafsan illa wus'aha. Ọlọ́run ọba onídẹ̀kùn lọ́lọ́run. Ọlọ́run kò ṣe kí ni kò fara níwá. Ṣùgbọ́n ká gbìyànjú kí a máa jó báyẹn. Nígbà tá a bá sálámà, nǹkan àkọ́kọ́ tá àkọ́kọ́ ṣe, só ti yé, nǹkan àkọ́kọ́ tí wọ́n ní àkọ́kọ́ ṣe tá a bá sálámà, òun náà ní ká sọ wípé astagfirullah, astagfirullah, astagfirullah. Ká ṣe lẹ́ẹ̀mélòó? Lẹ́ẹ̀mẹ́ta. Tá a bá sálámà, nǹkan àkọ́kọ́ tí wọ́n ní ká kọ́kọ́ ṣe, astagfirullah, astagfirullah, astagfirullah. Jàmá, sádùá náà àbí sádùá? Àwọn yóò wà ní oṣù ní ìsàdùá. Àyẹ́kọ̀ọ́kọ́ sí kó o tó ṣe Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah, the first thing tí yóò kọ́ sí astagfirullah, astagfirullah, astagfirullah. Èyí ó ṣe lẹ́ẹ̀mẹ́ta. Tí ẹ bá wá ṣe lẹ́ẹ̀mẹ́ta, Allahumma anta salam wa minka salam tabarakta ya dhal jalali wal ikram. Kò jù bá ń lọ. Ìjàlámà anta salam wa minka salam wa ilayka yarju salam wa ina rabbana bisalam wa adkhilna jannata daraka dara salam tabarakta rabbana Tabarakta rabbukum tàbá ẹ wà bẹ́ẹ̀ kí n bó ní gbogbo èyí ti wọ́bẹ̀. Àìrẹ́ àdájálá àlewà lè gbára ọlọ́njá sórí rẹ̀ àmín. Ẹ wà wò pé èyàn wà dákẹ́ pé ọlọ́mọ ṣàánú wa báyìí. Èyí tán bá ní kẹ́ ẹ ṣe níwọ̀nba ẹ ṣe gùn. Èyí tán bá ní ẹ ṣe gùn ẹ ṣe níwọ̀nba. Ẹ wo ṣètọ́nù. Àtẹ̀ṣe ní ká ṣe kò ju Allahumma anta salam wa minka salam tabarakta ya dhal jalali wal ikram. Ó parí. Kò jù báyẹn lọ. Nítorí ní a ṣe nìyẹn. Ló fi jẹ́ pé súnà ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé nínú súnà ìrọ̀rùn ní. Wọn ò sì ní á ṣe papọ̀, kò ní kálukú kó ṣe tiẹ̀. Ẹ máa wí bẹ́ẹ̀, aláàzàlá ẹ wí bẹ́ẹ̀ wà mí ká rárá o, oníkálukú kó máa ṣe tiẹ̀. Tọ́ bá máa lọ kọ́. Lẹ́yìn eléyìí, Ànábì láwọn fún wa sọ pé la ilaha illallah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir la hawla wa la quwwata illa billah allahumma la mani'a lima a'tayt wa la mu'tiya lima mana'at wa la yanfa'u dhal jaddi minkal jadd la ilaha illallah wa la na'budu illa iyyah lahu an-ni'matu wa lahul fadl wa lahu ath-thana'u al-hasan la ilaha illallah mukhlisina lahu ddin walau kariha al-kafirun. Àwọn nǹkan tí wọ́n ní ká ṣe nìyẹn. Bàbá wa kó mùsùlùmí 10 jọ jàmá tí ó pa lẹ́fìrí méjì tí ó máa ṣe ògbè ìtànàbí ní àṣẹ. Ṣùgbọ́n àwọn àrárá dànzálá àmínkànzálá ẹ̀ẹ́kà dànzálá àyínà rọ̀bànà bísálá wàdínà jannata dàrákà dàrásálá tabarakta rabbana tabarakta rabbakum tabarakta rabbahu wa ta'alaita ya dhal jalali wal ikram Allahumma kìnnìkan ìkàtúnbẹ̀ tó máa fi kún fàyínà jundana lahumul ghalibuna fàyínà jundana lahumul ghalibuna méje méje àwọn náà wọ́n wà á sí gbogbo èèyàn kó tó ẹ̀tẹ̀ wà á sọ pé wọ́n tó ṣe subhanallah ẹ wá wádúró èyí tí wọ́n ṣeun, èyí tánàbì ní a ṣe gan-an agbèjúlẹ̀, èyí tán ní a ṣe gan agbèjúsílẹ̀. So ló fi jẹ́ wípé ẹni tó bá ní kéèyàn má sùn máa fóun súnà, kéèyàn ó jìnnà sẹ́ni ẹ̀, because tó bá díjọ́ gbé dàlù kìyàmà, ẹni tí wọ́n bí wá léèrè pé sáà tẹ̀lé ó là nábì sallallahu alaihi wasallam. Ẹ wá béèrè wípé èyí tẹ́ ń ṣe sánàbì ló ní ká ṣe bẹ́ẹ̀? Rárá, ṣùgbọ́n àwọn bàbá wa, àwọn wòlíì Ọlọ́run tó lè pé ojú ọdún 3 náà lò lórí nínú kànga tá fi bẹ̀ lọ́hùn tán sì jẹ́ ní Ọlọ́run, kò sẹ́ni kò sí ìtọ́kàn wá pẹ̀lú yẹn. Àní tẹ́ ń sọ yẹn sánàbì ló ní ká máa ṣe. So ìdí nìyí tó fi jẹ́ wípé ẹ jẹ́ ká gbìyànjú ìjọsìn wa, ìbáàdà wa, ìrun wa, ẹ jẹ́ á fi kọ́ sí bá nàbí sallallahu alaihi wasallam bá nàbí ṣe ní. Nígbà tá bá wá ṣe yàn tán, gbogbo eléyìí ní ìsìnkọ̀ náà wá ní nǹkan kan ká lọ kọ́ ká mọ̀. Wọ́n bá bọ̀ kọ́ sínú ẹsẹ̀, nígbà tó bá fi practice ẹ̀ bí ẹ̀mí lò yóò mọ̀ lẹ́nu. Tó bá ti ń ṣe èèyàn ọkàn rẹ̀ balẹ̀ pé Alhamdulillah ìtànàbí ní ká máa ṣe. Oníkálukú ó sì ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Oníkálukú ó ṣe tiẹ̀ lẹ́yìn ọ̀tọ̀ọ̀tọ̀. Insha Allah ta'ala bóyá a kọ síbi bọ́ọ̀dù àwọn obìnrin bẹ̀ ẹnikẹ́ni bá ti fẹ́ kọ́ kẹ́ẹ̀kọ́ ń bẹ̀. So a sì kọ́ sí agbègbè bọ́ọ̀dù náà síbí a kọ́ ń bẹ̀. Insha Allah tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ ọ́ nínú mọ́sálásí náà a kọ́ bẹ̀ kẹ́gbọ̀dì ó kọ́. Eléyìí ló lóore fún wa ju gbogbo àwọn àdàdálẹ̀ lọ. Lẹ́yìn ìgbà náà ṣe subhanallah 33, bákan náà ṣe Alhamdulillah 33, ṣe Allahu akbar 33. Èyí tá fi parí rẹ̀ ọ̀nà ni la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir. Lẹ́yìn ìgbà yẹn a wà káyatal Kursi, a kì kul huwallahu ahad, kul a'udhu bil falak, kul a'udhu bin nas. Lẹ́yìn a ṣe lè lẹ́yìn ìrun kọ̀ọ̀kan. Kul huwallahu ahad, kul a'udhu bil falak, kul a'udhu bin nas, tó bá jẹ́ pé ìrun àsùnbà àbí ìrun Maghrib á fi ka mẹ́ta mẹ́ta. Ṣùgbọ́n gbogbo àwọn ọ̀run tó kù ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan òní á kà. Tàbá wá kà á tán, á wà á ṣe àfáà sọ fún àbíkí báyìí kúlù wa yustahabu takraru hadha suwaru thalath thalath marrat. Wọ́n ní wọ́n fẹ́ káka àwọn súra yìí, kúlù Allahu ahad, kúlù a'udhu bil falaq, kúlù a'udhu bin nas, Wọ́n ní ká kà lẹ́ẹ̀mẹ́ta ba'da salatul fajr wa salatul Maghrib, lẹ́yìn tí àsùnbà àti ti Maghrib. Li wurudil hadith sahih bidhalika nabi sallallahu alaihi wasallam, torí pé ẹ̀rí tó lálàáfíà wá látọ̀dọ̀ ànábì lérí eléyìí. Kama yustahabu an yazida ba'da dhikri al-mutaqaddim ba'da salatul fajr wa salatul Maghrib. Wọ́n ní wọ́n sì tún fẹ́ fún wa kájé kó tún lékún ìrántí Ọlọ́run tá a ti sọ síwájú níbi ìrun ti àsùnbà àti Maghrib. Gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Ashara marrat, kájé kó wọ́n jẹ́ ẹ̀mẹ̀wàá. Li thubutu dhalika ani nabi sallallahu alaihi wasallam, torí pé eléyìí ó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. So nírun subuhi, àsùnbà, tàbá ṣe asàfúlà astagfirullah, tàbá ṣe gbọ́ àwọn àtikárù yẹn, kúlọ́ aláwọ̀ àákà mẹ́ta, kúlọ́ àbá falaki mẹ́ta, kúlọ́ àbá nasi mẹ́ta, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir yóò jẹ́ 10. Tó bá di bí irun àyílà, kúlọ́ aláwọ̀ ẹyọkan, kúlọ́ àbá falaki ẹyọkan, kúlọ́ àbá nasi ẹyọkan, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir ẹyọkan. Asiri náà bẹ́ẹ̀. Wọ́n tó bá ti di Maghrib, kúlọ́ aláwọ̀ jẹ́ mẹ́ta, kúlọ́ bá falaki mẹ́ta, kúlọ́ bá nasi mẹ́ta, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu ala kulli shay'in qadir òun ó jẹ́ 10. Tó bá di bí ṣáì, kúlọ́ aláwọ̀ kan, kúlọ́ bá falaki kan, kúlọ́ bá nasi kan, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir ẹyọkan náà. Wa in kana imaman, wọ́n ní tẹ́ni tó ń kírun yẹn tó bá jẹ́ imam, ẹwùn nǹkan, ìgbà tó bá ṣe gbogbo nǹkan yẹn tán, insarafa ila nas, ìgbà yẹn ni mọ́mù ó tó yẹsẹ̀ wà yíjú padà sí àwọn èèyàn. Ẹwùn nǹkan, níbi tó ti sálámà náà ni ó jókòó sí tí ìmáàmù ó ti máa ṣe gbogbo nǹkan tiẹ̀. Tó bá ti ṣe gbogbo táwọn wí tán, ó sì sọ ó ṣe gbogbo ẹ̀ tán, ìgbà yẹn ló tó yẹsẹ̀ wà kọjú sáwọn èèyàn. Ẹ jẹ́ ká kíyèsí ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí tí wọ́n bá ti ìsálámà tòsìtọ́ sáyìí náà yóò fi tọ́ọ̀nù ní straight. Lónìí ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ má ti lọ, àwọn àdúrà tààlà abẹ́ ṣe sọ yẹ ẹ̀sùnmọ́ wájú, ẹ̀sùnmọ́ wájú, ẹ̀sùnmọ́ wájú, ẹ lọ dúró síbi ẹnu àwọn obìnrin, ẹ mẹ́jẹ̀ nǹkan jáde. Ní táwa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n imam, kí ni hikima tó wà ń bẹ̀? Lásìkò anabi sallallahu alaihi wasallam, àwọn obìnrin wa máa ń kírun mọ́sálásí ànábì. Kò sì sí demarcation báyìí, kò sí gàgà ní mọ́sálásí ànábì. So ànábì ó dúró títí táwọn obìnrin ó fi ṣe gbọ́n tán bẹ́ẹ̀ tó ti jáde. Ànábì ẹsẹ̀ wà tún síjú, torí pé bá ti síjú òun ó máa wo òun bá ànábì ẹsẹ̀ wà síjú. Àbí tọ́pọ̀lọpọ̀ wọn tó fẹ́ paramọ́ yẹn tó fẹ́ ṣe gbogbo ẹ̀, wọn ó ti ṣe, kánábì ó tẹ̀sẹ̀ wá síjú padà síbẹ̀ yẹn. So téèyàn bá jẹ́ imam, wọ́n ní ó dojú rẹ̀ kọ wájú tó fi ṣe gbogbo tó fẹ́ ṣe ìtàn. Nígbà tó bá wá ṣe tán, ó wà kọjú sí àwọn èèyàn. Wa qabalahum bi wajhihi ba'da istighfar thalathan wa ba'da qawlihi allahumma anta salam wa minka salam tabarak, summa yati bi adhkar madhkura kama dalla ala dhalika hadith kathir nabi sallallahu alaihi wasallam, minha hadith Aisha radiyallahu anha fi sahih Muslim, wa kullu hadhihi al-adhkar sunnat wa laysat bi farida. Wọ́n ní bákan náà, ìgbà míì bẹ́ẹ̀ tánàbí sallallahu alaihi wasallam bá istighfar tán tó sì ṣe allahumma anta salam, súnmọ́ tánàbí sallallahu alaihi wasallam tó ṣe àwọn àdhkar tán, yóò dojúkọ àwọn èèyàn wọ̀nyí. So gbogbo eléyìí tá a sọ yìí náà ó ń bẹ nínú àwọn ẹ̀rí àwọn àdìs tó wá látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam náà, àdìs ìyàwó Aisha, kọ́lọ́mù bá kó bá yọnu sí. Àdìs ń bẹ ní Sahih Muslim. Wọ́n ní gbogbo àwọn àdìkárù tá a sọ yìí, béèyàn ò bá ṣe tó bá náà o, ìyẹn ò sọ pé kò nírun o, ṣùgbọ́n ká ṣe báwọn òun ló fi ń dára jùlọ, òun ló sì ń jẹ́ kírun wa kó súnmọ́ bá nàbí sallallahu alaihi wasallam ṣe máa ń kírun. Abẹ́lọ́wọ̀n bá subhanahu wa ta'ala, eléyìí tí a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kí ó ṣe wá láǹfààní. Àwọn ìtí àti ń gbọ́ tẹ́lẹ̀ náà, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa. Abẹ́ Ọlọ́run kó ṣe ní ọ̀run fún wa kírun wọ́n ó lè ṣe dọ́gba pẹ̀lú bá nàbí sallallahu alaihi wasallam ṣe ń kírun. Wa sallallahu ala nabiyyina Muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Tí a bá ní ìbéèrè kan àbí méjì. Ó di dandan pé tá a bá kírun, bá tí ṣàdúrà lẹ́yìn irun, irun ò tí ì pé, òun là ń sọ pé kò sínú súnà. Ní ìsìn wọn ní àfa ẹ̀sìn wá sí fún wa nítọ̀ arúgbẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó ṣe irun inú ọ̀run fún wa, àbí Ọlọ́run tóbi àkọ́mọ́ṣẹ́ àgbà irun lọ́wọ́ wa. Àdúrà náà lèyàn ṣeun ní tá a fẹ́ bá a sọ̀rọ̀ òun náà ní ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Àbí Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Àdúrà náà lèyàn ṣeun, ṣùgbọ́n èèyàn ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa ni.
Òru yẹn kò sí ṣíkàlù bẹ̀, wallahu alam. Naam. Wà á lè sáà pé àìmọ̀ ó lè mọ̀ pé bídí àlè tí ń ṣe yẹn. Nígbà tí èsì pé kò sí làákàyè fún ọbẹ̀ kírun mẹ́rin, ó yẹ kó ọmọ kẹ mẹ́rin lókè só ti yé? Ṣùgbọ́n ìgbà míì wà tó ṣe wípé èèyàn ń kírun lọ́nsìn, èèyàn wá ń ṣe èméjì wípé ah, ṣé ìrun yìí, ṣé ẹlẹ́ẹ̀kẹrin ni mò ń kí ní abẹ́lẹ́ẹ̀kẹta? Ó padà wá clear sí yàn pé no, mẹ́rin kọ́, mẹ́ta ni. Mẹ́ta náà dẹ̀ lóòótọ́. Só ti yé? Mẹ́ta náà ni. Téèyàn bá sálámà, kéèyàn tó sálámà, despite pé èèyàn ti ṣe iyèméjì hùn, ó padà wá mọ̀ o, ṣùgbọ́n ẹnu pé ó ti ṣe iyèméjì yẹn, èèyàn padà forí kalẹ̀ ṣáájú kéèyàn tó sálámà. Man shakka sálámà qabla sajada qabla salam. Wa man shakka, ẹn tó bá ń ṣe iyèméjì tí èyí tó tẹ̀sùn wọn tí ó padà clear sí, bana ala al-yaqin wa huwa al-aqall, yóò gbé lérí èwo ló kéré jù. Ṣé mẹ́ta ni, ṣé mẹ́rin ni, ṣé mẹ́ta ni? Ah, kò sí ìtò dá lójú ní méjèèjì. Talákọ̀ọ́kọ́, ṣé mẹ́ta ni, ṣé mẹ́rin? Mẹ́ta ni, ó ti dá mi lójú. Ṣe àpé yìí yàtọ̀? Òun la ní yóò forí kalẹ̀ before kó tó sálámà. Ṣùgbọ́n ṣé mẹ́ta ni, ṣé mẹ́rin ni, kò padà clear sí. Wọ́n ní jẹ́ nkúbẹ̀ kan bèèsì lórí mẹ́ta. Só ti yé? Ó wá túnmọ̀ ẹ̀yọ kan sí wá. Irú ẹni yẹn ba'da salam yóò forí kalẹ̀. Ṣùgbọ́n ẹni tí méjèèjì ò ṣẹlẹ̀ tọ́kọ̀ rẹ̀ pé Ọlọ́run ló mọ̀ tó pé ó ṣeéṣe kí n dínkù sáà tún forí kalẹ̀. Àyẹn èyí ṣe kìí ṣe, kò sí nínú Islam, bídí àdádálẹ̀ ni. So ti yẹra so Ọlọ́run kí ó gbà á lẹ́sàn lọ́wọ́ wa. So wá rò pé náà títò sáfù náà ìwọ̀nba ló yẹ kó máa họ́jù. Tó ti kò gbúdọ̀ tán họ́jù. Ṣùgbọ́n téèyàn bá wá bá rẹ̀ yàn báyẹn tọ́, fattaqullaha mastata'tum. Gbogbo Ọlọ́run bá ṣe ní kọ́ rọrùn fún yàn náà kéèyàn ṣe kéèyàn jó bẹ́ẹ̀. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kí ó mọ́ṣẹ́ àgbàlẹ́sìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. So mo rò pé a dá dúró ń bí a sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó tún fún wa nígbà láàyè láti tún lè tún pàdé léni. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kí ó mọ́ṣẹ́ àgbàlẹ́sìn lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ọdún léyà Ọlọ́run jẹ́ ká ṣe lérí lẹ̀ tá a bá ṣe náà, Ọlọ́run kó gbà lẹ́sìn lọ́wọ́ wa. Birahmati ya arhamar rahimin. Wa sallallahu ala nabiyyina Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.